Bàbá mi.
Sórí ọ̀rọ̀ tó wà lẹ̀, ìbínú ni mo gbé wá.
Ah, kí ló fà á?
Mo fẹ́ kẹ́ ẹ ṣí ẹ kiri kó kàn wọn àfa lára. Most especially àwọn àgbàlagbà àfa yẹn, mo fẹ́ kó tí ò bá kàn wọn lára kò dáa.
Kí ni kò tó ṣe?
Ẹ jàǹbá wọn ni tí ò bá kàn wọn lára. Ẹ pé gbogbo èèyàn, ẹ jẹ́ kó kàn wọn. Àwọn àfọ ò dá o. Gbogbo àwọn àfa àgbàlagbà àfa yẹn, wọn ò dá rárá. Ẹ jẹ́ ó kàn wọn lára.
Kí lẹ́sẹ̀ wọn?
Àfa sàn, a fẹ́ kí àwọn àgbàlagbà yìí.
Ìdìrín ni ẹ.
Ó ti rò pé a fẹ́ bú wọn ni, gbogbo tí òjì ebú lọ. A fẹ́ kí àwọn bàbá wa kú ọdún ní jàre.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kú ọdún, ẹ kú ìyèdùn jàre. Àbá sàn olóòfẹ́ kí àwọn àgbàlagbà, kí ló fẹ́ sọ jàre?
Salamun alaykum ya khiyara min alwara.
Ẹ̀yin àgbàlagbà ni wọ́n ń kí pé ẹ kú ọdún.
Ta'ishuna madama zamanu ila al-ula.
Bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ẹ̀gbá, wọn ń kí yín pé ẹ kú ọdún.
Salamun alaykum ajma'ina wa rahmatun.
Bàbá wa Sheikh Ṣúgà, wọ́n ń kí yín.
Ayala ilmi alimul maqasid.
Gbogbo ẹ̀yin àgbàlagbà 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 nílùú Ẹ̀gbá pátá, gbogbo yín pátá náà la kí o.
Salamun alaykum sunnatun nabawiyyatun.
Àwa kí òkè apáta pìtì wa, bàbá wa Sheikh Muhibudin Àjàní ọmọ Aláyọ̀dé akẹ́yìn náà.
Ijabatu faridun ala kulli muslimin.
Bẹ́ẹ̀ náà la wá kí bàbá wa Sheikh Dr. Tọ́lé àti Yunus, ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́.
Ijabatu fardun ala kulli muslimin.
Bàbá wa ìmọ̀ọ́mù gbogbo ìlú Ọ̀fà, Ṣéwù akẹ́yìn náà.
Salamun alaykum.
Àwa kí bàbá wa tí wọ́n ń jẹ́ Overseas General, bàbá wa Habibullah Alilori, tí wọ́n ń jẹ́ bàbá gbogbo wa nínú Islam.
Ya a'immata dinina.
Àṣeyà Alájàdí, bàbá wa Alájàdí Jamiu àmì Ọlọ́run, akẹ́yìn náà.
Biduni salami la yajuzu kalami.
Gbogbo ẹ̀yin àgbàlagbà pátápátá la kí. Àwa kí Dr. Sharaf irọ́ lásán.
Ulaika abai.
Gbogbo yín náà la kí pé ẹ kú ọdún, ẹ kú ìyèdún.
Wajina bimithli.
Gbogbo àwọn ọlọ́mọ kéwú pátá náà, gbogbo wa la kíra wa pé a kú ọdún, a kú ìyèdún, ọdún àyàbò fún gbogbo wa.
Àmín.
Ọlọ́run ò ní dójú àdúrà tiwa.
Àmín.
Ó ti rò pa fẹ́ bú wọn tẹ́lẹ̀ ni.
Aláìláàká.
Aláìníláàká. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín o. Ẹjọ́ yín tó bá ti pẹ́ wọ́n ní ẹ fún wa lẹ́ran. Ọmọ kéwú ni wá o, àwa ní ìdí ẹran ẹ̀ ní sórí burúkú.
Àmín o.
Sàlámù àlékún.
Subhana rabbika.